Èdì rèé o, iléeṣẹ́ ológun yin àdó olóró pa èèyàn 95, wọ́n láwọn rò pé Boko Haram ni wọ́n. Òwe Yorùbá tó ní ogun ní í ṣi ní mú, èpè kì í ṣi ní jà ti ṣe mọ́ àwọn olùgbé ìpínlẹ̀ Kaduna kan lára pẹ̀lú bí àwọn ọmọ ogun ilé wa ṣe lọ́ọ́ rọ̀jò àdó ikú abúgbàmù sórí àwọn èèyàn tí wọ́n ń ṣe àjọyọ̀ lọ́wọ́ lábúlé wọn, tí wọ́n sì pa èèyàn tó ju 95, 85 lọ lẹ́yẹ-ò-sọkà. Wọ́n láwọn ṣì wọ́n mú ni, àwọn rò pé àwọn agbébọn àti afẹ̀míṣòfò ni wọ́n ní. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó dà bíi èdì yìí wáyé ní nǹkan bíi aago 9 àṣálẹ́ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ kẹta oṣù kejìlá ọdún 2023 nílùú Tudunburu níjọba ìbílẹ̀ Igabi nípìnlẹ̀ ọ̀hún. Ọ̀kan nínú àwọn olùgbé àgbègbè ọ̀hún tíṣẹ̀lẹ̀ yìí ṣojú rẹ̀ àmọ́ tí kò fẹ́ kí wọ́n dárúkọ òun sọ pé ọdún Maulud, ìyẹn ayẹyẹ tí wọ́n fi ń sàmì ọjọ́òbí Ànábì Muhammad, là ń ṣe lọ́wọ́ ní Sunday náà. Òjijì la kàn rí báàlúù agbérapá àwọn ọmọ ogun tó ń fò kọjá lójú ọ̀run. Inú ẹ̀ ni wọ́n ti ju bọ́ǹbù sílẹ̀ sáàrin wa. Èèyàn 30 ló gbẹ́mìí mì lẹ́sẹ̀kẹsẹ̀, ọ̀pọ̀ sì fara gbọgbẹ́ yánnayànna. Nígbà tí wọ́n ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì tìjọba àpapọ̀, National Emergency Management Agency (NEMA), sọ lójú òpó Facebook rẹ̀ lálẹ́ ọjọ́ Ajé Monde ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ yìí pé iye òkú èèyàn tó bá àjálù burúkú yìí rìn táwọn ti ṣàjọ tí wọ́n sì ti sin àwọn kan nínú wọn ti di 95, 85 báyìí. Yàtọ̀ sí tàwọn tó kú ikú gbígbóná yìí, àtẹ̀jáde àjọ NEMA tún fi kún un pé àwọn òṣìṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ wa ti ẹkùn àríwá ìwọ̀-oòrùn ti ṣàbẹ̀wò sí ọsibítù Barau Dikko níbi tí àwọn tó fara gbọgbẹ́ lóníranran wà. Èèyàn 76, 66 làwọn dókítà sì ń tọ́jú lọ́wọ́ níbẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló ti fẹ́ẹ́ dá ìfẹ̀hónú hàn àti ìdàrúdàpọ̀ sílẹ̀ lágbègbè ọ̀hún pẹ̀lú báwọn olórí ẹ̀sìn àtàwọn alẹ́nulọ́rọ̀ nípìnlẹ̀ Kaduna ṣe bẹnu àtẹ́ lu iléeṣẹ́ ológun ilé wa fún irú àṣìṣe tó gbomi lójú aráàlú bíi èyí. Àjọ NEMA ní ìpòrúurú ọkàn, ìbínú, ẹ̀hónú àti ìkanra gidi ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní gbogbo àgbègbè tọ́rọ̀ yìí kàn. Ìdí sì nìyí táwọn kò ṣe lè ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí àwọn tó fara gbá nínú àjálù ọ̀hún. Àmọ́ bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ológun ojú òfurufú ilé wa, ìyẹn Nigerian Air Force, wẹ ara wọn mọ́ lórí àjálù yìí, wọ́n láwọn kò mọ nǹkan kan nípa rẹ̀ rárá ní tàwọn. Iléeṣẹ́ ológun ilé wa, èyí tó jẹ́ àgbáríjọpọ̀ àwọn ọmọ ogun ojú òfurufú, àwọn jagunjagun orí omi àtàwọn tí orí ilẹ̀, ìyẹn Nigerian Army, ti sọ pé ọwọ́ àwọn ni àṣìṣe náà ti wáyé, tí wọ́n sì tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ẹni tọ́rọ̀ ọ̀hún kàn. Nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ààbò àti ọ̀rọ̀ abẹ́lé nípìnlẹ̀ Kaduna, Ọ̀gbẹ́ni Samuel Aruwan, fi lédè lọ́jọ́ Ajé Monde ọjọ́ kẹrin oṣù kejìlá yìí, ó ní àwọn ti ṣèpàdé, ìpàdé sì ṣì ń lọ lọ́wọ́ pẹ̀lú àwọn aṣáájú ẹ̀sìn Mùsùlùmí, àwọn aláṣẹ ìlú gbogbo, àwọn orí adé àtàwọn alẹ́nulọ́rọ̀ láti fojú ṣùnnùkùn wo ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí kí wọ́n sì feegun òtòlò tó. Níbẹ̀ ló ti sọ pé ọ̀gá àgbà kan níléeṣẹ́ ológun, ìyẹn General Officer Commanding One Division of Nigeria Army, Major General Valentine Okoro, ti ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ àṣìyìn bọ́ǹbù náà ṣe jẹ́. Wọ́n lókòrò ṣàlàyé pé báwọn ọmọ ogun ilé wa ṣe máa ń ṣe pàtiróòlù ojú òfurufú wọn lóòrèkóòrè náà ni wọ́n ṣe é, tó sì jẹ́ pé níbikíbi tí wọ́n bá ti kẹ́ẹ́fín pé àwọn afẹ̀míṣòfò, àwọn agbébọn tàbí àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ Boko Haram ń kóra jọ nínú igbó níbikíbi, ẹní bá yára lògùn gbè ni wọ́n ń fi ọ̀rọ̀ wọn ṣe. Lẹ́yẹ-ò-sọkà làwọn máa ń fi àkàrà ikú ṣọwọ́ sí wọn lójúnà àti kápá ètò ààbò tó mẹ́hẹ àti ìtàjẹ̀sílẹ̀ tó ń wáyé lápá òkè ọ̀yà. Àmọ́ ó ṣe ní láàánú pé lọ́tẹ̀ yìí, aráàlú làwọn ṣì mú, àṣìṣe ò sí lọ́gàá. Wọ́n tọrọ àforíjì, wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sáwọn mọ̀lẹ́bí pé kí wọ́n jèbùrẹ́ lórí àjálù burúkú yìí. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ ní lọ́gbọ́lọ́gbọ́ àti àìfararọ ṣì ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ Kaduna, pàápàá lágbègbè ìjọba ìbílẹ̀ Igabi tí àdó olóró ọ̀hún ti ṣọṣẹ́ rẹpẹtẹ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.